Ṣé nǹkan ò dojú ẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn, àwọn bandits, ẹ̀rí tí wọ́n ṣe ni bíríìjì tó link ìlú kan mọ́ kejì, wọ́n dẹ̀ ju bọ́ǹbù lù látàrí wípé àwọn ọmọ ológun Nàìjíríà ní agbègbè yẹn, tẹ́ bá wo bí wọ́n ṣe ń bombard wọn lágbègbè yẹn in order to stop them, láti má jẹ́ kí wọ́n ráyè mọ́ gbabi tí wọ́n ń gbà kọjá láti wá mọ́ attack wọn, ni wọ́n bá ju bọ́ǹbù, ni wọ́n jù lu bíríìjì o. Láago 2 òru ni wọ́n ṣiṣẹ́. Agbègbè ibo ni wọ́n ti ju bọ́ǹbù lu bíríìjì? Kódà gbogbo àwọn ìlú tó yí gbogbo bẹ̀yẹn kánsìn, wọ́n ń kígbe ni pé wàhálà dé, páwọn ti wọ wàhálà, pé kò sọ́mọ ológun tí ó wà sọ́dọ̀ àwọn mọ́ o. Ẹ̀yin èèyàn, màá ṣàlàyé ibi tí yẹn tó ti ṣẹlẹ̀ fún yín. Ṣé ròyìn ayọ̀ la fẹ́ pe léyìí àbírú ìròyìn wo? Ẹni tó jẹ́ accountant general forílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, wọ́n sọ sí ẹ̀wọ̀n ọdún 72, 72 years. Bọ̀ ẹ̀yin èèyàn, nǹkan kan ó wà lórí ọ̀rọ̀ yẹn. Kí lorúkọ accountant general? Kì í ṣe accountant general tó wà níjọba nígbà ayé Buhari ohun ìyẹn kọ́ ni o. Accountant general míì ni, ṣùgbọ́n kí ló kó ẹ̀? Kí ni wọ́n ló ṣe tí wọ́n fi sọ? Tí n bá ń wo bàbá tí mò ń wò yìí, Ọlọ́run gbọ́, bàbá tẹ̀ ń wò yìí yóò ti fẹ́ wọ 70 years. Wọ́n wá ní kó lọ lo another 72 years lẹ́wọ̀n. Ṣé ó lè rí lò tán tí bàbá yìí dágbére fáyé? Irú ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀yin èèyàn, màá gbé yín débẹ̀. Now, ẹlẹ́ẹ̀kẹta, ní weekend, ní nǹkan bí ọjọ́ Sátidé, Trump ní òun fún Iran ní 48 hours kí wọ́n fi lọ sí òpópónà ojú omi tí wọ́n ń gbàgbé epo kọjá, wípé bí bẹ́ẹ̀ kọ́, òun máa bomb gbogbo anything that has to do with energy infrastructure lórílẹ̀‐èdè Iran. Iran náà bá lérí pé wọ́n bí yín dáa, ṣùgbọ́n lónìí Trump tó ti sọ̀rọ̀ o. Trump ní àwọn ti ń negotiate, pé negotiation ti ń lọ láàrin àwọn, pé ó dẹ̀ ń lọ smoothly. Fún díẹ̀ yìí, ó wá ní òun tún ti extend díẹ̀ pé kí wọ́n má bomb anything that has to do with their energy whatever mọ́, wípé àwọn fẹ́ negotiate, òun fún wọn lọ́jọ́ 5 sí i. Iran bá sáré jáde pé ẹ wá, ẹ wá, irọ́ ni Trump ń pa o. Wọ́n ní irọ́ ló pa o, pé ibo làwọn ti jọ jókòó, ibo làwọn ti jọ sọ̀rọ̀, pé àwọn ò jọ sọ̀rọ̀ o. Wọ́n ní irọ́ ni Trump ń pa. Israeli náà ń lérí fùrù kọ̀kọ̀. Israeli, wọ́n ní wọ́n bọ̀m̀bù àwọn ìlú kan ní Israeli, wípé àwọn ó sì gbẹ̀san. Kódà ẹni tó jẹ́ prime minister wọn Israeli, Netanyahu, ti sọ, ó ní gbogbo leaders wọn ní target àwọn báyìí, pé báwọn ò bá mẹ́mí wọn balẹ̀, báwọn ò ní dẹ̀yìn. Ẹ̀yin èèyàn, ibo lọ̀rọ̀ yìí máa já sí? Ó lágbára. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo mọ̀ tó kí yín. Ah, oríṣiríṣi message ni mo gbà o. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn èèyàn fẹ́ràn mi gan ni o. Ọlọ́run gbọ́, àwọn message tó wà lórí DM ó pọ̀ gan, táwọn èèyàn ń béèrè pé ara wa a máa rí yín, ó máa ti pé 2 days, àwọn míì ní ó máa ti pé 3 days, ṣé kìí ṣe pé wọ́n ti arrest Àràbà? Àkìlà ṣe lórí páǹsọ news yìí? Àbúyàn in tó ń ṣẹlẹ̀ láàrin ìlú là ń sọ. Ẹ̀yin èèyàn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. A busy ní weekend, reason nìyẹn tẹ́ ẹ̀ fi rí wa ká post àwọn update nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a tún ti dé. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀, a tún fi tó ẹ̀yin èèyàn létí, ká tó a máa fún yín láwọn fresh one. Ṣùgbọ́n ẹ bá a ṣe máa ń ṣe yẹn, ẹ bá a jù sí gbòòrò ayé, ẹ pín, ẹ jẹ́ ó bọ́ gbòòrò ayé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, tẹ́ ń béèrè wa, lágbára Ọlọ́run, Ọlọ́run ó fẹ́ràn yín, ẹ sì ní dàwátì tẹbítẹbí tààràtàrà yín. Ẹ já múṣẹ́ tò nípọ̀n. Now, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ o. Ẹ wá wo àwọn ẹni bí àwọn ẹranko yìí náà ni o. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, wọ́n lọ ju bomb sí bridge tó link àwọn ìlú kan papọ̀. Kí dẹ̀ ní reason táwọn ẹranko fi lọ gbé ìgbésẹ̀ tí wọ́n gbé? Wọ́n ní eléyìí máa difficult, ó máa block àwọn ọmọ ológun láti má jẹ́ kán ráyè wá máa bombard àwọn. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, a ṣèròyìn kan níbi tá a ti ń sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà míì, according to the news, pé wọ́n tún ti wọlé, pé wọ́n dẹ̀ kó àwọn drones kan wá. Tẹ́ bá dẹ̀ wo bí àwọn ọmọ ológun Nàìjíríà bí wọ́n ṣe ń bombard wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, inú mi kàn tiẹ̀ ń dùn torí àṣeyọrí àwọn ọmọ ológun ó ń pọ̀. Now, ìlú wo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ ka headline fún yín o: "Terrorist bomb Niger bridge to slow down troops operations." Ẹ ti gbọ́, ẹ rí i pé ọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà ó ti dùn wọ́n, wọn àdẹ̀ tí ì rí nǹkan kan, àti gbogbo àwọn tó ń tì wọ́n lẹ́yìn, gbogbo wọn pátá nàná máa dèrò ọ̀run lágbára Ọlọ́run, because wọ́n lẹ́nu tó bá ní wọn ò ní jẹ́ kéèyàn ó yó, Èyàn ó tètè so oúnjẹ mò ń jẹ. Bíríìjì tí wọ́n bọ́ǹbù yìí kò dín nǹkan kan lọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ n sáré sàwọn àlàyé ẹ̀hẹ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Bíríìjì yẹn lẹ̀ ń wò yìí o, bíríìjì yẹn lẹ̀ ń wò yẹn o. Now, suspected terrorists on Monday, kódà lóru èní ní nǹkan bí ọwọ́ aago 2 lóru níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o, bomb a bridge along Luma Road in Borgu Local Government Area of Niger State in attempt to disrupt the movement of troops in the ongoing counter-insurgency operations. Now, Daily Trust gathered that the incident occurred at about 2 a.m. Source and the affected bridge linked the Luma Babana and Agrawa community, which have been experienced repeated attack in recent time. Ẹ tún gbọ́, ìyẹn ni pé kíkẹ́ tẹ̀ sí ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n bọ́ǹbù bíríìjì yẹn, torí wípé ṣẹ́rí, ẹ̀yin èèyàn, ẹ máa bá ń ṣàdúrà fáwọn ọmọ ológun wa. They are really doing a great job. Ah, kéèyàn wà nù gbó kò easy o, kéèyàn máa fi because ẹ ráwọn ẹranko yìí, àwọn ò lọ́jọ́ ọ̀la ń tiwọn o, àwọn ò kọ̀ kí ilẹ̀ mọ́ sùn láàárọ̀, kò kàn wọ́n, ṣùgbọ́n àwọn people yìí dẹ̀ fẹ̀mí wọn lẹ̀. Àdúrà mi fún gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà ni wípé wọ́n máa borí wọn pátápátá, àtàwọn tí ń finance wọn, àtàwọn tó ń kówó lé wọn lọ́wọ́, gbogbo wọn pátá lọ́lọ́ máa bá wa tẹ̀rì tá a pa gbogbo wọn run. Ẹ wọ́n ti ju bọ́ǹbù lu bíríìjì o nípínlẹ̀ Niger, òun lélẹ́yìí ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ológun wọ́n ní kò sí nǹkan kan, eléyìí ò dí wa lọ́wọ́, àwọn tó wọ́n á máa bombard wọn sí ni. Now, lánàá náà ní Woro nípínlẹ̀ Kwara, wọ́n tún attack ńbẹ̀. Ìlú kan náà tún bẹ Òmùpó nígbà tí ń sọ̀rọ̀ nínú chọ́ọ̀chì lánàá, wọ́n lọ jí àwọn èèyàn kan gbé. Èèyàn 11 ni wọ́n jí gbé, ṣùgbọ́n wọ́n fi àwọn mẹ́ta lẹ̀. Àwọn ìyá kan ń bẹ́nu wọn tó yẹ pé age wọn, they are above 75 years. Wọ́n wá rí pé àwọn ìyá yẹn ò lè ra yára rìn bọ́n ṣe ń kó àwọn yòókù lọ́nù igbó ni wọ́n bá fi ìyá lẹ̀ àtàwọn ọmọ kékeré kan, torí ìròyìn kan ti ń lọ káàkiri pé wọ́n rescue àwọn, rescue wọn. Kódà àwọn ẹbí wọn ti sọ̀rọ̀ nípínlẹ̀ Kwara nìyẹn. Á ṣẹ́gun àwọn people yìí sẹ́, gbogbo àwọn tí wọ́n sì ń ṣe bí èèyàn tó jẹ́ wípé àwọn gangan ní èrò mi ti ń bẹ lábẹ́ omi, àṣírí gbogbo wọn yóò tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, accountant general, ṣé wọn ayérayé ní ká pélé yìí? Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà? 72 years ó ní wọ́n ní kí baba lọ lò. Now, kí lorúkọ accountant general, ẹ̀yin èèyàn? Ojú ẹ̀ lẹ́ ń wò yẹn o. Accountant general tí wọ́n sọ sẹ́wọ̀n 72 years. Hey, ilé ẹjọ́ tí ń bẹ nílùú Àbújá lónìí mọ̀ ni náà mọ̀ gbé ìdájọ́ kalẹ̀. Federal High Court tí ń bẹ nílùú Àbújá ni wọ́n ní accountant general of the federation, alàgbà yẹn gbà tó fi jẹ́ accountant general, acting capacity ni ìyẹn, Chukwunyere Nwaoboku òun ló kó ẹ̀. Ìgbà tí wọ́n fi ṣe, wọ́n kàn ní kó mọ ààtì ní, ṣùgbọ́n láàrin ìgbà tí wọ́n fi ṣe accountant general, ẹ gbọ́ iye owó tí wọ́n bá wọ́ ni bàbá náà bá sà ń wọ́ owó àṣẹrí Nàìjíríà yìí. Ah, Nàìjíríà yìí, ẹ wò ó dọwọ́ Ọlọ́run, àfi tá a bá ń tanra wa lókù. Owó tí bàbá wọ́ tó sọ bàbá dèrò ẹ̀wọ̀n, owó náà kàn ti ẹ̀ pọ̀ ṣé báwọn kan ni wọ́n ń kó 100 billion àbí? Náà accountant general tó kọjá, mo ti gbàgbé orúkọ ẹ̀, nígbà yí ààrẹ Buhari, owó tó kó is more than 100 billion. Eléyìí kódà owó tó kó wọ 1 billion, so wáyé kó wẹ̀wọ̀n 72 years, 868 náà ní 868 million òun náà ní bàbá wọ́ ló lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ló kó jẹ. Now, adájọ́ Tó wà nílé ẹjọ́ gíga nílùú Àbújá, ìyẹn Justice James Ọmọtọ́ṣọ́, wọ́n ní gbogbo àwọn ẹ̀sùn mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n kà sí lẹ́sẹ̀ ló jẹ̀bi. Àwọn ẹ̀sùn mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n wá kà sí lẹ́sẹ̀ yìí, wọ́n wá ní ẹ̀sùn kọ̀ọ̀kan o, wípé ọdún mẹ́jọ mẹ́jọ ló máa lò. Ẹ̀sùn mẹ́sàn-án sì ni wọ́n kà sí lẹ́sẹ̀. Ìgbà tí wọ́n wá ka gbogbo iye ọdún yẹn jọ, ló wá jẹ́ 72 years. Bàbá tẹ̀ ń wo, ẹ̀yìn èèyàn, ṣé kò ti lé, ṣé lè kò ti lé 70 years now? Ẹ wá já béèrè béèrè kan: àwọn tí wọ́n wá ń kó bílíọ̀nù jẹ, where are they? Yahaya Bello ti Kogi, ibo ló wà? Malami, ṣé ẹ gbọ́ iye tí Malami, ẹni tó jẹ́ ọ̀gá àgbà nílé epo àpapọ̀ Nàìjíríà, NNPC tẹ́lẹ̀, Mele Kyari, ẹ mọ iye tí wọ́n pè sí tí àwọn Senate tí wọ́n ní kí wọ́n ṣàlàyé bó ṣe náà ń jò ní 210 trillions. Eléyìí ṣe bílíọ̀n o, trillion. Ẹni pé owó tí máa ń yóò wọ́ 1 billion now. Ibo làwọn yẹn wà? Nàìjíríà, èmi wò wípé irú àwọn case ńláńlá báyìí, irú tí Mele Kyari yẹn, kí wọ́n kọ́kọ́ gbé. Tí ò bá ti rí case yẹn, tí ò rí ọ̀rọ̀ sọ lórí ẹ̀, kí wọ́n ṣe kí ni? Irú àwọn yẹn, ẹ̀wọ̀n ayérayé tàbí kí wọ́n máa dájọ́ ikú fún wọn, kí wọ́n sì máa pa wọ́n. Èmi ò mọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí o. Gbogbo àwọn tí wọ́n dájọ́ ikú fún, èmi ò rí kí wọ́n pààyàn kankan nú wọn mọ́ o. Wọ́n sign death warrant mọ́ o. Ẹ bá bi gbogbo àwọn governor, kí ló dé tí wọ́n sign death warrant mọ́? Yahaya Bello, owó tiẹ̀ tí wọ́n bá sí òun náà, ó lé ní 100 billion tí òun náà tó ń jẹ́jọ́ lé lọ́wọ́, tó sì wà nílé ẹjọ́. Mele Kyari, 210 trillion. Èyí Accountant General èyí tó kọjá nígbà yí ààrẹ Buhari, owó tí yẹn náà kó jẹ more than 100 billion. But gbogbo àwọn yẹn ń kọ́? Àwọn ex governor tó kówó jẹ, House of Rep, minister, gbogbo wọn ń kọ́? Mélòó lẹ ti sọ? Ah, ẹ yẹ̀yìn adájọ́ yìí, ẹ ṣe normal. Ẹ wá wo owó tí bàbá yìí kó jẹ ní tiẹ̀, kó pọ̀ náà. Ẹ wá ní kó lọ lo 72 years. Ẹ̀yin èèyàn, àbísọkúsọ mò ń sọ ni? Àwọn olè ńlá pọ̀ ń lù yìí. Ẹ máa fún gbogbo wọn bẹ́ẹ̀, òun ló máa dáa. Now, wọ́n wá ní along the process, ìgbà tí wọ́n ń ṣe case yẹn, bàbá tètè jẹ́wọ́, bàbá return 200 million nínú owó tó kó jẹ. Àṣebàbò láyà ẹ ló ti mọ̀ pé àwọn nǹkan tí wọ́n bá ti kó bílíọ̀nù bílíọ̀nù jẹ, ẹ̀yẹn wò ó sìn. Irú ti former governor ti Kogi, láti jẹ́ ìtọ́ ti kówó jẹ, ṣe gbọ́ nǹkan kan náà lẹ́yìn ọ̀rẹ́ yìí náà? Ọlọ́run jẹ́ apàdà gbọ́ nǹkan kan. But ṣé bàbá yìí ṣe ayé ni àbó ṣe ọ̀run? 72 years. Ṣùgbọ́n ní concurrently ní kí bàbá kó lọ lu àwọn ọdún yẹn. Ìyẹn nìyẹn o. Accountant General Nàìjíríà tó serve in acting capacity, ìyẹn Chukwunyere Nwabuoku, wọ́n ní 72 years ní kó lọ lò. Ẹ̀tún já kúrò lórí ìyẹn. Now, ọ̀rọ̀ Trump, Amẹ́ríkà, Iran àti Israeli, ó gbọ̀nà ara yọ o. Weekend tá a lò tán yìí, Trump lérí fùrù kọ́kọ́, ó ní 48 hours tí Iran ò bá lè tè lọ sí Strait Hormuz tí wọ́n ń gbàgbé po kọjá, ó ní wàhálà ó ṣẹlẹ̀, pé gbogbo in tí wọ́n fi ń ṣe energy ní Iran, gbogbo ẹ̀ ló máa bomb. Bẹ́ẹ̀ náà, látàrí àwọn olórí wọn tí Israel ń pa ń pakúpa ní Iran ni wọ́n bá ju bọ́ǹbù missile kan, wọ́n jù ú sórí sí, kódà wọ́n ní headquarter ìlú kan tó ń accommodate àjọ European Union. Wọ́n ní wọ́n ju bọ́ǹbù kan síbẹ̀, pé Israel yìí ló ń pariwo wípé Iran láwọn bọ́ǹbù kan tó yẹ pé ó lè rìn 4,000 miles. Wọ́n ní irọ́ ni. Netanyahu ó ní bọ́ǹbù tí Iran tí wọ́n jù ní weekend ságbègbè àwọn, ó ní bọ́ǹbù pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ló ń gbà àkọ́kọ́ ni, pé ara àwọn bọ́ǹbù tó ń sọ ni. Netanyahu wá pèdè kan, ó ní ẹ̀ ṣé bó ń sọ ẹ ló ń ṣeré ni, pé kò síbi tó safe, kò síbi tí Iran ò lè ju bọ́ǹbù sí. Now, ṣùgbọ́n bí tọ́rọ̀ wá dé dúró sí, Trump ti yí òun padà. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ negotiation láàrin àwọn àti Iran, wípé torí ẹ̀ 48 hours tó ń fún wọn tẹ́lẹ̀, òun tún ti extend ẹ̀, òun ti fọjọ́ 5 kún, wípé negotiation yẹn dẹ̀ ń lọ. Gbàrà ní Iran bá dáhùn wípé irọ́ ni Trump ń pa, wípé kò sí ìjókòó àlàáfíà kankan, negotiation kankan, bóyá directly tàbí indirectly táwọn jọ ń sọ̀rọ̀. Wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, pé gbogbo tí Trump sọ yìí pé irọ́ ni. Now, ẹ̀yin èèyàn, ta ni ń parọ́? Ṣé Iran ní ń parọ́ ni? Ṣé Trump ní ń parọ́ ni? Àbí ta ni ń parọ́? Iran lérí fùrù kọ́kọ́, Póun ò ní gbàṣẹ wípé tí Amẹ́ríkà tí wọ́n bá tó bẹ́ẹ̀, tí wọ́n bá bomb energy infrastructure àwọn, wọ́n ní wọ́n ó gbà. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ibo lọ̀rọ̀ yìí máa padà já sí? Nígbà tí ń sọ̀rọ̀ Nàìjíríà lẹ́nìí sìn, wọ́n ti gbé owó epo, epo ti di one nípínlẹ̀ Èkó. Ẹ lọ wo news, bí aṣọkùsọ ni mò ń sọ. Ní Èkó lẹ́nìí, nípínlẹ̀ Èkó, Lagos State, wọ́n ń ta lítà of epo kan ní ₦1,330. Àwọn ìpínlẹ̀ kan, wọ́n ti ń wo one five látàrí wípé Iran ò sí Strait Hormuz tí wọ́n ń gbàgbé epo kọjá. Now, automatically, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí sìn, ó ti affect gbogbo ayé. But ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Trump ní àwọn tí ń jókòó, Iran láwọn ò jókòó. Wọ́n ní directly or indirectly pé irọ́ ni Trump ń pa. Israel ò sì dáwọ́ bọ́ǹbù dúró, wọ́n láwọn ò ní gbàṣẹ, gbogbo leader wọn làwọn ó pa. Ibo lọ̀rọ̀ yìí padà já sí? Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi ọwọ́ weekend mọ́ early hours of today lélẹ́yìí. Mo sì ń padà bọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ lónìí o. Ẹ mọ̀ pa àṣèlérí yẹn pé àní jẹ́ kí tí yín di, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa, a tún mú tuntun wá fún yín. Ṣùgbọ́n ìjà ọ̀rá fẹlẹ́ ìmọ̀ báyìí, láìpẹ́ láì jìnnà, ẹ tún bá wa pàdé pẹ̀lú àwọn update tuntun. Ẹ wá bá wa pín kó bọ́ sí gbòòrò ayé, kó kan tó lórí tẹlẹ́mù, kó kàn wọ́n la. Ẹ ṣeun, ó dìgbà kan náà.